Sọ fún pé kó lọ para ẹ̀. Ẹ̀mí kan á máa sọ fún pé ọ̀ráyé wà. Mo ń bá padà lọ́dọ̀ ẹ o, torí bó ṣe yàn kọ́ ló ṣe yìí o. Wọ́n ti finish ẹ o, wọ́n dẹ̀ finish bàbá ẹ náà ni. Mo rí wọ́n finish bàbá ẹ, mo rí wọ́n finish bàbá ẹ.
Bẹ́ẹ̀ni.
Òun ló dúró sẹ́yìn ẹ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ni wọ́n finish òun, ó dẹ̀ ń kí, ó dẹ̀ fìkà sẹ́nu. Mo dẹ̀ rí pé bàbá ẹ joyè ńgbà yẹn lọ́hùn, ibi oyè yẹn lọ́ ti ta lọ́fà. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀. Ìgbà tó máa pa kádà rẹ̀ padà, ibi ọ̀rọ̀ ẹran léyà lọ́ fi gba ògo tiẹ̀.
Kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Bàbá rẹ̀ ra àgbò ńláńlá, ó dẹ̀ háwọn èèyàn lẹ́ran, wọ́n dẹ̀ bèlè pé ṣé wọ́n ni. Ó dẹ̀ mọ̀wé nígbà tó wà kékeré o. Mo dẹ̀ rí aṣọ school uniform ẹ, mo rí khaki, khaki brown, ṣòkòtò àtẹ̀wù. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà. Let us pray. Èní ló máa bọ́.
Amen.
Amen, amen.
Wọ́n dẹ̀ parí ògo ẹ̀, wọ́n dẹ̀ lọ sọ sí odò Ògùn.
Ah, yé ooo, kábíyèsí.
Odò Ògùn.
Jésù.
Odò Ògùn.
Ọlọ́ṣà.
Odò Ògùn. Odò yẹn lọ ṣiṣẹ́, ó dẹ̀ gbé lọ sí odò kan tó ń pè ní
Ah.
Ó ṣeun, ẹ̀mí mímọ́. Abúlé yín yàtọ̀ sí ilé yín ń gbòòrò Abẹ́òkúta. Abúlé yín ni mo tún ń wò yìí.
Kábíyèsí.
Abúlé yín, wọ́n máa ń wọ bọ́ọ̀lẹ̀ kájáde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀.
Kábíyèsí.
Wait, ẹ já sáré gbàdúrà. Olúwa, tú àṣírí àwọn tó lé oore jìnnà sí mi. Ó yá, sọ́dàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa, tú àṣírí àwọn tó ń lọ rẹ̀ jìnnà sí mi. Àṣírí wọn kò tú bẹ́ẹ̀. Orúkọ Jésù. Olúwa, tú wọn láṣírí. Àwọn tó ń lọ rẹ̀ jìnnà sí mi.
In Jesus' name we are praying. When someone's life is void of help, all hope will fade off. All hope will fade up. Gbogbo ìrètí á fò lọ, á já sí òpin. Àwọn máa wò pé ta ló tún wá kù tó máa ràn mí lọ́wọ́ báyìí. Gbogbo èèyàn tó wà níbí tó ti sáré, tó ti rẹ̀ ẹ́, tí ò sí ìrètí kankan fún ẹ mọ́, kò tiẹ̀ sẹ́ni tó lè fún ẹ ní 1 million, kò sẹ́ni tó lè fún ẹ ní 1 kọ́bọ̀. Ìrètí rẹ ti pín. Ó ti lọ ṣọ́ọ̀rù, ó ti sú ẹ. Ó ti lọ aginjù, ó ti sú ẹ. Ó ti lọ àárín ìlú, ó ti sú ẹ. Gbogbo ìrètí ti pín. Ọlọ́run ìrànlọ́wọ́, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Ẹnìkan fẹ́ dákú síbi àdúrà yìí o. Ìrètí ti pín. Nígbà tí ò bá sí ọwọ́ àánú àtọwọ́ áńgẹ́lì olóore mọ́, ìrètí á pín. Kò sẹ́ni tó yàn fẹ́ lọ sábà. Gbogbo ẹni tó yẹ kó lọ sábà, wọn sì gbé fóònù ẹ mọ́. Tó o bá pè wọ́n, wọ́n á tún kọ́ ti fóònù. Tó o bá rí ẹ, wọ́n á tún pòṣé. Kò sẹ́ni tó lè lọ sábà family. Kò sẹ́ni tó lè lọ bá nínú ẹgbẹ́. There is nobody you can run to. There is nobody you can talk to. There is no helper for you, nobody to confide in. Àwọn tó tún sọ̀rọ̀ ẹ fún, yẹ̀yẹ́ lọ́tún fi ẹ́ ṣe. Ah! All hope will fade up. All hope will fade up. Ṣé ìrànlọ́wọ́ má ṣe kọ̀ mí sílẹ̀, dákun ò gbẹ́bẹ̀ mi, torí ìwọ lọ́lọ́run olùrànlọ́wọ́ wá ṣe tèmi. Ẹ jẹ́ á gbàdúrà. Áńgẹ́lì olùrànlọ́wọ́, yọ sí mi lójijì. Ìrètí mi ti pín. Má jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ jù ẹ lọ. Ẹni tẹ́ ẹ jọ gbọ́kànlé, tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ìfẹ́, tó lówó ò ní dà ẹ́, ó ti dà ẹ́. Ẹni tó fọkàn sí wípé òun ló ràn lọ́wọ́ rẹ, òun gan ló já ẹ kulẹ̀. Ẹni tó gbára lé, òun gan ló fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ó ba tiẹ̀ jẹ́ tó tún bèrè pé Ọlọ́run ẹ̀dá. All hope has faded off. There is no hope again. Ìwọ nìkan ni mo ní, Ọlọ́run ayọ̀ mi. Bàbá bojú wò mí, Lọ́wọ́ má ṣe kọ̀ mí sílẹ̀, dákun ò gbẹ́bẹ̀ mi. Torí ìwọ lọ́lọ́run olùrànlọ́wọ́ o, wá ṣe tì. Ọmọ rẹ wá ń bèè lọ́wọ́ ẹ pé, "Where is our daddy?" Ó wàá mọ tó o máa sọ fọ́mọ mọ́. Bó o dẹ̀ ṣe plan ní ẹ̀kọ́ lórí ìrìn ayé rẹ̀. Ojoojúmọ́ ló gbìyànjú àti jẹ́ èèyàn dáadáa, ṣùgbọ́n lójijì ní gbogbo ìrètí pin, gbogbo ìrètí pin. Ọlọ́run ìrànlọ́wọ́, áńgẹ́lì ìrànlọ́wọ́, ẹ máa wo àwọn tó máa pariwo ju o. Ohun ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ju tiẹ̀ lọ sọ́dàdúrà.
Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi. Sọ̀rọ̀ òun ló lè gbẹ̀mí, ló lè gbani, ló lè lání. Sọ̀rọ̀ òun ló lè gbẹ̀mí, kẹsẹ̀ mi má ṣe yẹ. Níní dúró, èmi ti dúró, ìwọ́n dúró tí Olúwa. Níní dúró, èmi ti dúró, ìwọ́n
In Jesus' name we are praying. When all hope fades away, remember the Bible says in Jeremiah chapter 32 verse 27, "I am God of all flesh. Is anything difficult for me to do?" Mark 10:27 says, "For men it is impossible, but with God all things are possible." Ẹ wá gbàdúrà yìí. Olúwa, ṣe ìrànlọ́wọ́ tí ènìyàn ò lè ṣe fún mi. God, do the help men cannot do. Do the help men cannot do. Do the help men cannot do about my visa, about my life. Ọmọ yìí, mo fẹ́ kó o yarí níbi tó wà yẹn. Olúwa, ṣe ìrànlọ́wọ́ tí èèyàn ò lè ṣe. Ó yá, sọ́dàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Do the help.
Olúwa gbé ìrànwọ́ mi. In the name of Jesus. Help. President, help in the day of trouble. In the name of Jesus. Help me in the name of Jesus. Olúwa gbé ìrànlọ́wọ́ rẹ dìde.
Ẹ sọ̀rọ̀.
Ìrànlọ́wọ́ tẹ́nikẹ́ni ò lè ṣe láyé mi.
Ẹ sọ̀rọ̀.
Olúwa yọ sí mi lójijì.
Ẹ sọ̀rọ̀.
Olúwa yọ sí mi lójijì. Olúwa dìde.
Ẹ sọ̀rọ̀.
Olúwa ṣàánú ayé mi.
Ẹ sọ̀rọ̀.
Olúwa ṣàánú ayé mi.
Ẹ sọ̀rọ̀.
Ṣàánú ayé mi. Ọlọ́run Adélé, ṣàánú ayé mi. Ọlọ́run Adélé, ṣàánú ayé mi. Olúwa ràn mí lọ́wọ́.
In Jesus' name we are praying.
Amen.
Three things I want you to do at this junction. Number one, have confidence in God. The Bible says this is the confidence that we have in Him. If we ask anything according to His will, He will hear us. Have confidence in God. If you can shout the most thunderous amen, your confidence will not fail you. Number two, don't give up in the day of trouble. Trouble is no respecter of age. Trouble is no respecter of anointing. Trouble is no respecter of connection. Either you like it or not, trouble has its own time to come. But don't give up. Create yourself to be troublesome to trouble the trouble. O expect ẹ, o expect ẹ, àwa. Bí láyé ṣe rí nìyẹn o. Bó o lówó o láyọ̀, bó o ní ayọ̀ rẹ ò tó. O bá máa kúnlẹ̀ fún gbogbo ènìyàn, ẹni tó máa hate á hate ẹ. Kó o máa fún gbogbo ayé ní one one million every day, tó bá yá wọn lò lù kádàrá wọn. Ìwọ láwọn tó fún láṣọ tọ́ni kí ló tó máa fún wa láṣọ, ó fi lò kádàrá wa ni. Don't give up in the day of trouble.
Don't give up in a day of trouble. Do you know when God gave Noah the description of how he was going to build a boat? God said, "Noah, the boat you have built, don't put window on the two sides. Put window at the top so that when storm comes, you will not look sideways, you will look to the top. When you look sideways, water will come in. When you open your window on the left, water will come in. When you open on the right, water will come in. But when you open at the top, I will look up unto the hill. From whence where will my help come from? My help will come from God, the creator of heaven and earth." Tó Noah má ọkọ Noah, ó ní má fi window sẹ́gbẹ́ ọ̀tún, má fi window sẹ́gbẹ́ òsì. Ẹ lọ wo design ọkọ̀ yẹn, òkè ní window wà. Ìjọ tí mo ti ń gbọ́ pé omi ya wọlé rí, mi ò gbọ́ pé omi ya wọlé látòkè. Á ya wọlé látẹnu ọ̀nà àbí window. Ìyẹn ni pé tó o bá ti rí ìjì àtomi ayé, tilẹ̀kùn àti window rẹ pa táwọn èèyàn lè gbàbẹ̀ wọlé. Wọ́n á wá rò pé ooru mú ẹ, wọn ò ní mọ̀ pé o ti ṣe window sókè. Why? Torí pé òkè làyè rẹ wà, o ò sí lẹ̀lẹ̀. Tó o bá wo ẹ̀gbẹ́, o jọ wà ní size wọn. Tó o bá wo lẹ̀, wà á lọ lẹ̀. Ṣùgbọ́n tó o bá wo òkè, wọ́n á máa wọ̀ ẹ́ lókè. Sọ fẹ́nìkan pé ẹ bá mi lókè.
Ẹ bá mi lókè.
I don't think maybe you know what I'm talking about. Probably you don't know why I'm preaching this word. Don't look at the left side or the left side or the right side. Look up to God, the author and finisher. David ní ojú rẹ lèmi yóò máa wò wá ní ọ̀sán àti ní òru. Ènìyàn tó ń wò á sùn, á tòògbé, ṣùgbọ́n ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Hey! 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 Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmín ṣe.
Orúkọ Jésù.
Ìrànlọ́wọ́ láti òkè wá. Ẹ wo ìpè mi dẹ̀ jáde sáàárín èrò.
Orúkọ Jésù.
Ẹ wo màlẹ́kà dàda yìí dẹ̀ wọ àárín èrò náà. Ó dẹ̀ dúró. Ó dẹ̀ mú nǹkan kan dání o. Ó dẹ̀ nu omijé àwọn ènìyàn nù. Ìwọ tó sunkún débi, ọ̀rọ̀ rẹ kó já sí ẹ̀rín.
Amen.
Lastly, any trouble you're going through, know that God is in that trouble with you. I'm not alone. God is in the trouble with me. Because he said in Isaiah 43, if I pass through water, is with me. I'm in trouble, God is in the trouble. If I pass through fire, it will not burn me. Neither will the flame scorch me. When I'm in fire, God is in fire. When you pass through waters, it will not overcome you. It will not overflow. It will not swallow you. It will not waste you. Anytime you are in trouble, know that God is in the trouble with you. In all my journey, Jesus is with me. I'm not alone. Ẹ wá gbàdúrà ẹyọ kan yìí o. Tó bá mọ̀ tó, Olúwa má fi mí sílẹ̀ fún ìṣẹ́jú kan. Máa gbà fún mi lọ Èdùmàrè. Tó bá kọ̀ mí, àṣírí á tú. Ẹ gbọ́rọ̀. Ṣé bó sọ pé Ọlọ́run ò ṣètò? Jẹ́ kó fi ẹ́ lẹ̀ fún 1 second.